Wọ́n jẹ́ ògo wẹẹrẹ lọ́kùnrin àti lóbìnrin tí ìpè sì pín wọn papọ̀ gẹ́gẹ́ bí olùkẹ́kọ̀ọ́ papọ̀ tí a gbà wọlé ní ọdún 1971 gẹ́gẹ́ bí ọ̀rẹ́ alájọkọ́ẹ̀kọ́ àti àjọmu omi ọgbọ́n ní ilé ẹ̀kọ́ African Church Grammar School. Ó ti pé 50 ọdún tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ náà, ṣùgbọ́n àpéjọpọ̀ yìí kì í ṣe àpéjọpọ̀ nìkan bí kò ṣe èyí tí ó mú wọn rántí gbogbo àwọn àjọṣepọ̀ tí wọ́n jọ ní gẹ́gẹ́ bí olùkẹ́kọ̀ọ́ papọ̀, tí wọ́n sì jẹ́ ti ìgbìmọ̀ tí a mọ̀ sí Club 715 ni wọ́n padà láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti láti tẹ̀síwájú nínú ìkópa láti mú ìgbésókè àti ògo ilé ẹ̀kọ́ tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde túbọ̀ máa tẹ̀síwájú. Àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde ti ọdún 1971 ní gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, ìyẹn Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn, jẹ́ ọ̀kan lára wọn, tí wọ́n sì jọ jẹ́ àpẹẹrẹ rere àti àwòkọ́ṣe tí ó lààmìlaaka fún àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde yòókù nígbà tí wọ́n ṣe àjọyọ̀ 50 ọdún tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde, tí wọ́n sì tún ń tẹ̀síwájú nínú iṣẹ́ rere tí wọ́n ti ń gbé ṣe ní ilé ẹ̀kọ́ náà. Gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn, ni ó gba àwọn akẹgbẹ́ rẹ̀ ní ìyànjú wípé kí wọ́n túbọ̀ jẹ́ àwòkọ́ṣe rere àti èyí tí yóò mú ìwúrí bá àwọn akẹ́kọ̀ọ́ tí ó wà ní ilé ẹ̀kọ́ náà, kí àwọn ìmọ̀ rere àti ìkẹ́kọ̀ọ́ nínú ìwà ọmọlúàbí àti ìtẹ̀síwájú túbọ̀ máa gbilẹ̀ sí ní ilé ẹ̀kọ́ náà. Àwọn tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀ ni wọ́n sọ nípa pàtàkì ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde láti mú ìgbésókè bá ilé ẹ̀kọ́ tí wọ́n ti jáde. Wọ́n tún ṣe ètò ìṣísọ lójú iṣẹ́ àkànṣe pàtàkì, ìyẹn ọ̀nà tí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde náà bá wọn ṣe ní ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún, tí àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ náà fi eré ìdárayá nípa ti àṣà dáwọn èèyàn lárayá ńbẹ̀. Àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n fún ní àmì ìdálọ́lá, tí wọ́n sì ṣe ìdálọ́lá fún àwọn mọ̀lẹ́bí àwọn ẹgbẹ́ wọn tí wọ́n ti papòdà. Lẹ́kan Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn